Ta ni Olúwa rẹ? Àkórí ẹ̀kọ́ Bíbélì tòní ni Ta ni Olúwa rẹ? Olúwa Ọlọ́run alààyè ni tàbí Mámónì? Ìbéèrè ni, ẹ jẹ́ kí gbogbo wa dáhùn ẹ̀. Ta ni Olúwa Ọlọ́run rẹ? Olúwa Ọlọ́run alààyè ni tàbí Mámónì? Tá bá ti gbọ́ Mámónì, owó ló ń jẹ́ bẹ́ẹ̀ ní èdè Hébérù. Ṣùgbọ́n tá bá ti pè é ní Mámónì, ó ti di òrìṣà. Ó ti di òrìṣà. A dẹ̀ mọ̀ pé Olúwa Ọlọ́run kò fẹ́ kí á sìn òun pẹ̀lú òrìṣà kankan. Òrìṣà lè jẹ́ ohunkóhun. Owó ó lè di òrìṣà tó bá ti di Mámónì. Pẹ̀lú bí ọmọ ṣe dára tí Bíbélì sọ fún wa pé ọmọ ni ìní Olúwa, ọmọ inú sì ni èrè rẹ̀. Ọmọ lè di òrìṣà mọ́yàn lọ́wọ́ tíyàn bá gbé sí ibi tí ó yẹ kí Ọlọ́run wà nínú ayé èèyàn. Nǹkan kí nǹkan ló lè di òrìṣà mọ́ ènìyàn lọ́wọ́. Tá bá wo àkórí tòní, ó ní ènìyàn máa foríbalẹ̀ fún Olúwa rẹ̀ tó bá jẹ́ Olúwa Ọlọ́run ni. Olúwa Ọlọ́run gan ni òun wá ẹni tí ó máa sin òun tọkàntọkàn, tí ẹ̀mí tẹ̀mí, àwọn tí ó sin òun lóòótọ́ àti ní òdodo. Jòhánù orí 4 ẹsẹ̀ 23, John 4:23. Olúwa Ọlọ́run náà wá ẹni tó máa foríbalẹ̀, tó máa sin òun. Bẹ́ẹ̀ náà ni Mámónì. Mámónì náà ń wá ẹni tí ó máa foríbalẹ̀ fún òun. Ta ló ń ṣàkóso Mámónì? Èṣù ni. Èṣù ni. Jẹ́ ká ṣí Bíbélì wá sí Matthew orí 6 ẹsẹ̀ 24, Matthew 6:24. Kí ló sọ? Ó ní kò sí ẹni tí ó lè sin Olúwa méjì, nítorí yálà yóò kórìíra ọ̀kan, yóò sì fẹ́ èkejì, tàbí yóò faramọ́ ọ̀kan, yóò sì yan èkejì ní ìpòsí. Ẹ̀yin kò lè sin Olúwa pẹ̀lú Mámónì. Tá bá wo ibi tí a kà yẹn, ó já sí pé ìkan la máa fọwọ́ mú. A lè ṣọ̀tún ṣòsì ká sin Olúwa, ká tún sin Mámónì tó jẹ́ owó. Ó túmọ̀ sí wípé ọ̀gá méjì ò lè wà nínú ọkọ̀ kan náà. Ó túmọ̀ sí pé Ọlọ́run ó jẹ́ ọ̀gá, Mámónì náà ọ̀gá ló jẹ́ o. Èròǹgbà ẹ̀kọ́ tòní, èròǹgbà kìíní, a fẹ́ fi yé wa pé ó ṣeé ṣe ká má sọ owó di Ọlọ́run wa tí a bá fi sí àyè tí ó yẹ kó wà. Èròǹgbà kejì, ewu tó wà nínú ká sin Mámónì. Jẹ́ ká lọ sí ìbéèrè kìíní. Ta ló dá owó? Àti pé ṣé ká máa sá fówó ni? Ọlọ́run ló dá owó. Ọlọ́run ló ní ìṣúra tòótọ́ ní ọwọ́. Tí Ọlọ́run bá lè sọ wípé tòun ní fàdákà, tòun ní wúrà, ó ní tèmi ní fàdákà, tèmi ní wúrà. Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. A lè rí yẹn kà ní Haggai 2:8. Tí kì bá ń ṣe bẹ́ẹ̀ ni, kò ní sọ pé òun lè fún wa lówó, pé ẹni tó bá wùn òun lè fi lé e lọ́wọ́. Ṣùgbọ́n ìkìlọ̀ wà nípa owó. Tá bá wo Tímótì kìíní orí 6 ẹsẹ̀ 10, jẹ́ ká ṣí Bíbélì wá sí Tímótì kìíní orí 6 ẹsẹ̀ 10. Ó ní nítorí ìfẹ́ owó ní gbòǹgbò ohun búburú gbogbo, èyí tí àwọn mìíràn ń lépa tí a sì mú wọn ṣáko kúrò nínú ìgbàgbọ́, wọ́n sì fi ìbànújẹ́ púpọ̀ wọ́n fi gún ara wọn ní ọkàn. Ìkìlọ̀ tó wà ńbẹ̀ nìyẹn pé ìfẹ́ owó ni ká má ní. A nílò owó, lójoojúmọ́ la nílò owó, ṣùgbọ́n ìkìlọ̀ wà fún wa wípé a gbúdọ̀ ní ìfẹ́ owó. Nígbà tí Jésù gan wà láyé, Jésù náà ó nílò owó. Wọ́n á bá a lọ́jọ́ kan, wọ́n ní kó san owó orí ẹ̀. Kí ni Jésù sọ? Jésù sọ fún Pétérù, ó ní kó lọ sí etí odò, ẹja tó bá kọ́kọ́ rí, ó ní kó mú.
Ó ní kó là á. Nígbà tó bá ti pa tán, kó la ẹnu ẹ̀, pé ó máa rí owó lẹ́nu ẹ̀, kó san owó orí ti òun, kó dẹ̀ san tiẹ̀. Jésù náà nílò owó, ṣùgbọ́n kò fẹ́ràn owó. Torí pé ẹni tí ó bá ti fẹ́ràn owó, tó bá ti ní ìfẹ́ owó, ṣé mọ̀ pé téèyàn bá ní ìfẹ́ èèyàn, á lè ṣe ohunkóhun fún ẹni yẹn. Ó máa ń dáa tí ẹni téèyàn bá nífẹ̀ẹ́ náà bá fẹ́ràn èèyàn padà. Ṣùgbọ́n Mámónì là ń sọ̀rọ̀ nípa ẹ̀, kì í ṣe èèyàn, òrìṣà ni. Téèyàn bá ti gbé Mámónì gẹ́gẹ́ bí olúwa rẹ̀, á di wípé á forí balẹ̀, á rán jáde, á ṣe nǹkan tí kò yẹ kó ṣe. Nítorí ẹ̀ náà yẹ sọ wípé ẹnikẹ́ni tí ó bá ti ní ìfẹ́ owó, wọ́n ní òun ní gbòǹgbò kíni, òun ní gbòǹgbò ohun búburú gbogbo. Èyí tí àwọn mìíràn ti lépa, tí wọ́n ti fi ìbànújẹ́ púpọ̀, wọ́n ti fi gún ara wọn ní ọkàn. Ọlọ́run nìkan ló máa ń fúnyàn ní oore tí òun fi làálàá, tí òun fi kún. Kí wá ni ó yẹ ká gbé sọ́kàn? Ọlọ́run alààyè, òun ló yẹ ká fẹ́ràn, òun ni ó yẹ ká fẹ́ràn. Dípò tá a fi fẹ́ràn, tá a fi nífẹ̀ẹ́ owó, Olúwa Ọlọ́run alààyè ni ó yẹ ká nífẹ̀ẹ́. Bí Matthew 22:37 tó ti sọ fún wa, ó ní ká fi gbogbo àyà wa, ká fi gbogbo ọkàn wa, ká fi gbogbo inú wa, ká fi fẹ́ Olúwa Ọlọ́run wa. Téèyàn bá ti gbé Ọlọ́run alààyè síbi tí ó yẹ kó wà nínú ayé èèyàn, èèyàn ò ní lè sin Mámónì. Téèyàn bá fẹ́ràn Olúwa, when you love the Lord with all of your heart, tí Mámónì bá tiẹ̀ wá, á rí wípé a ní lè tẹ̀lé Mámónì. Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù.
Come on all over. Sing, sing, Jésù mi, Jésù mi. I'm standing on the rock that will never fail. Jésù mi. When you hold my hands, everything will be all right. All right. All right, Jesus. Come on, get up on your feet. Let's do this song together. Come on. Everybody raise your hands and say, Jesus, hold my hand. Hold my hand. Yeah. I have decided to follow you. I want to walk on the salvation way. But on my way, there are temptations. Only you can make me go through. This is my prayer every day. Jésù mi,
Ìbéèrè kejì, ǹjẹ́ ó ṣeé ṣe kí n fẹ́ràn Olúwa kí n sì fẹ́ràn Mámúnì? Ṣé lóòótọ́ ni pé a lè sin Olúwa méjì? Olúwa ni Mámúnì, Olúwa náà ni Olúwa kékeré ni Mámúnì, Olúwa Ọlọ́run alààyè ni Ọlọ́run tòótọ́. Àwa wò pé ṣé mo lè dà pọ̀? Ṣé mo lè fẹ́ràn Olúwa Ọlọ́run alààyè kí n sì fẹ́ràn Mámúnì náà? Kò ṣeé ṣe, nítorí pé Bíbélì ti sọ pé kò ṣeé ṣe, kò ṣeé ṣe. Ṣùgbọ́n a lè tanra wa jẹ fún àwọn sáà kan. Ó jẹ́ pé mo lè díbọ́n pé ọmọ Ọlọ́run ni mí. Tòótọ́ ọmọ Ọlọ́run ni mí, ṣùgbọ́n kí n kàn fẹ́ràn owó.
Jẹ́ pé tí n bá ti gbọ́rọ̀ owó báyìí, ah, mo lè gbé Bíbélì sílẹ̀. Ó túmọ̀ sí wípé Mámónì gangan, òun ni Ọlọ́run irú ẹni bẹ́ẹ̀. Nítorí pé Ọlọ́run á máa fàyè gbà á pé ká mú kan nínú òun tàbí Mámónì, torí pé Ọlọ́run owú ni. Á fàyè gba àwọn nǹkan kan láàyè tí ó máa fi hàn gbangba gbangba sí àwa gan wípé ṣé Ọlọ́run alààyè ni Ọlọ́run wa tàbí Mámónì. Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ Jésù Kristi Olúwa wa. Tá bá wo Luke orí 3, nígbà tí Jòhánù oníbaptí tí ó baptisi Jésù, á rí i pé Ọlọ́run sọ̀rọ̀ láti òkè ọ̀run wá wípé èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. A rí i wípé nígbà tí Ọlọ́run tó fi Jésù hàn wípé àyànfẹ́ ọmọ mi leléyìí, a rí i pé èṣù á máa wò pé ṣé tòótọ́, ẹ jẹ́ á dán wò. Bọ́lọ́run ṣe sọ fún èṣù náà nìyẹn pé wo Job, kò sẹ́ni tó dàbí Job. Kí lè ṣe sọ? Ó ní nítorí pé o fi gbogbo nǹkan tẹ́ ẹ lọ́rùn ni, jẹ́ á dán wò. Nígbàkúùgbà tí Ọlọ́run bá ti gbé wa síwájú, tí ó fi wá dán, tí ó fi wá yangàn, ọ̀pọ̀lọpọ̀ ìgbà yẹn ni àwọn ìdojúkọ kan máa wà tó jẹ́ wípé àwa náà, Ọlọ́run náà á fẹ́ ká sọ pé tòótọ́ èmi náà fẹ́ ọ padà bó ṣe fẹ́ mi. Nǹkan tó ṣẹlẹ̀ sí Jésù nìyẹn. Bí Ọlọ́run sì fi yangàn tán, wọ́n ní ẹ̀mí mímọ́ ó darí Jésù sí aginjù ní Luke orí 4 láti ẹsẹ̀ 1. Ó gbàwẹ̀ fún 40 ọjọ́ àti 40 òru. A rí wípé èṣù dán wò. Ó dán wò nípa ti Mámónì náà. Tá bá wo Luke orí 4 láti ẹsẹ̀ 5 sí 8. Luke 4:5 to 8. Èṣù sì mú un re orí òkè gíga, ó sì fi gbogbo ilẹ̀ ọba ayé hàn án ní ìṣẹ́jú kan. Èṣù sì wí fún un pé, ìwọ ni èmi ó fi gbogbo agbára yìí àti ògo wọn fún. Gbogbo rẹ̀ ni a ṣáà ti fi fún mi. Ẹnikẹ́ni tí ó bá sì wù mí ni èmi ó fi fún. Ǹjẹ́ bí ìwọ bá forí balẹ̀ fún mi, gbogbo rẹ̀ yóò jẹ́ tìrẹ. Jésù sì dáhùn, ó sì wí fún un pé, kúrò lẹ́yìn mi, Sátánì, nítorí a kọ̀wé rẹ̀ pé, ìwọ forí balẹ̀ fún Olúwa Ọlọ́run rẹ, òun nìkan ṣoṣo ni kí ìwọ kí ó sì máa sìn. Hallelujah. A rí wípé a dán Jésù wò pé Ọlọ́run bàbá rẹ ti sọ pé wọ́n ni àyànfẹ́. Ó yá, ó yá, ṣé Ọlọ́run ni Ọlọ́run rẹ ni àbí Mámónì? A rí i pé èṣù ó wá dán Jésù wò nípa ti Mámónì pé ṣé ó ní kó forí balẹ̀ fún un. A ti sọ wípé ẹnikẹ́ni tó bá máa tẹ̀lé Mámónì náà, ó gbọ́dọ̀ lè forí balẹ̀ kó wólẹ̀ fún un, kò ní gba halfway pé kákọ̀dìbọn pé a fẹ́ forí balẹ̀. Ó gbọ́dọ̀ forí balẹ̀ tán, kó forí balẹ̀ tán, kó bẹ̀rẹ̀ sí ní sìn. Nǹkan tí Mámónì gan tó fẹ́ nìyẹn. A bá wo àwọn ọmọ Hébérù mẹ́ta ní Daniel 3, a rí ní Daniel 3 wípé Nebukadnessari ọba ó gbé ère ńlá, ère wúrà, ó gbé kalẹ̀. Ó ní gbogbo ìgbà tí wọ́n bá ti fún ìpè pé kí gbogbo àwọn èèyàn kí wọ́n máa forí balẹ̀ fún ère wúrà yìí. A rí wípé tí wọ́n bá ti fún fèrè yìí báyìí, kéèyàn máa jẹun tàbí kéèyàn wà ní ilé ìgbọ̀nsẹ̀, ó gbọ́dọ̀ forí balẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ Hébérù mẹ́ta yìí, wọ́n ti mú Ọlọ́run alààyè ní Ọlọ́run wọn. Bó tilẹ̀ jẹ́ wípé ọba ìlú ló pàṣẹ, ìgbà míì tí ọba ìlú bá pàṣẹ, tí Ọlọ́run alààyè bá pàṣẹ, tí méjèèjì bá forí gbára wọn, tó bá fẹ́ forí gbára wọn, ta la máa yàn, tí ta la máa mú? Ibẹ̀ la ti máa ń mọ àwọn tó bá jẹ́ ọmọ Ọlọ́run. Ẹ rí i pé àwọn ọmọ mẹ́ta yìí, kì í ṣe pé bọ́ba ṣe sọ̀rọ̀ wọ́n ti wá bá a pé àwọn ò lè, wọ́n gbà pé ọba ni, ó ti pàṣẹ. Ṣùgbọ́n Àṣẹ yìí kọ́ ẹ̀, ó ti tako ti Olúwa Ọlọ́run alààyè. Ọlọ́run alààyè ti sọ fún wọn wípé wọn ò gbọdọ̀ ní ọlọ́run mìíràn pẹ̀lú òun ní Exodus orí 10. Ṣùgbọ́n nígbà tí wọ́n lọ fi ẹjọ́ àwọn ọmọdékùnrin mẹ́ta yìí sùn, tí wọ́n gbé wọn wá síwájú ọba, ẹ rí i pé ọba yẹn béèrè lọ́wọ́ wọn, ó fẹ́ fún wọn ní soft landing, pé òun máa fún wọn ní òun máa tún sọ pé kí wọ́n fún fèrè yẹn bóyá wọ́n parọ́ mọ́ wọn ni. Ó fẹ́ wò bóyá wọ́n á sáré forí balẹ̀ pé àwọn parọ́ mọ́ àwọn ni. Ṣùgbọ́n kí ni àwọn ọmọdékùnrin yìí, kí ni wọ́n fi dá a lóhùn? Tá bá wo Daniel 3:16 to 18. Ṣédraki, Meshaki àti Abednego dáhùn, wọ́n sì wí fún ọba pé, Nebukadnessari, kò tọ́ sí wa láti fi èsì kan fún ọ nítorí ọ̀ràn yìí. Bí ó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run wa tí àwa ń sìn lè gbà wá lọ́wọ́ iná ìléru náà tí ń jó, òun ó sì gbà wá lọ́wọ́ rẹ̀, ọba. Ṣùgbọ́n bí bẹ́ẹ̀ kọ́, kí ó yé ọ, ọba, pé àwa kì yóò sin òrìṣà rẹ, bẹ́ẹ̀ ni àwa kì yóò sì tẹríba fún ère wúrà tí ìwọ gbé kalẹ̀. Àrí Mámónì máa ń fẹ́ kí èèyàn forí balẹ̀, kí èèyàn tẹríba fún òun ni. Wọ́n ní nígbà náà ni Nebukadnessari kún fún ìbínú, àwọ̀ ojú rẹ̀ sì yí padà sí Ṣédraki, Meshaki àti Abednego. Ó sì dáhùn, ó sì pàṣẹ pé kí wọ́n kí ó dá iná ìléru náà, kí ooru rẹ̀ gbóná níwọ̀n ìgbà 7 ju bí ó ti mú un gbóná rí lọ. Ó sì pàṣẹ fún àwọn ọkùnrin, àní àwọn alágbára jùlọ nínú ogun rẹ̀, pé kí wọ́n kí ó di Ṣédraki, Meshaki àti Abednego, kí wọ́n kí ó sì sọ wọ́n sínú iná ìléru náà tí ń jó. Nígbà náà ni a dè wọ́n. Ṣé bá kà lọ sísàlẹ̀, àwọn tí wọ́n gbé wọn dẹ́nu ọ̀nà iná ìléru yẹn, wọ́n kú dànù, wọ́n dẹ̀ sọ wọ́n sínú iná. Ṣùgbọ́n nígbà tí wọ́n dé inú iná, á rí wípé ẹ̀kẹrin nínú iná, Jésù ọmọ Ọlọ́run ó yọ, ó wà pẹ̀lú wọn. Iná yẹn ò tún kàn báyìí lára wọn, ara wọn ò ti ẹ̀rùn fún iná. Ṣédraki, Meshaki, Nebukadnessari ó gbà pé Ọlọ́run ni Ọlọ́run. Ìtàn yìí dùn nítorí pé Ọlọ́run gbà wọ́n. Ṣùgbọ́n àwọn ọmọ yìí sọ nǹkan kan. Wọ́n ní Ọlọ́run lè gba àwọn lọ́wọ́ ọba Nebukadnessari, ṣùgbọ́n tó bá wọn Ọlọ́run, tí Ọlọ́run ò bá tiẹ̀ wá gba àwọn, àwọn ò ní foríbalẹ̀ fún ère wúrà yìí. Kí ni ìtumọ̀ yìí? Ó túmọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà téèyàn bá rí ìgbà tó yẹ kéèyàn foríbalẹ̀ fún Mámónì, téèyàn ò bá tẹríba fún gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, kì í ṣe gbogbo ìgbà ni Ọlọ́run máa ń sọ ìgbàdẹ̀rọ̀ fúnra ẹni bẹ́ẹ̀. Ìyà lè jẹ ọmọ Ọlọ́run tó kọ̀ láti má tẹríba fún Mámónì. Àwọn ọmọdékùnrin mẹ́ta yìí wọ́n mọ̀ wípé nípa gbígbani ọwọ́ Ọlọ́run ló wà. Tó bá ṣe é, Ọlọ́run ni; tí ò bá sì ṣe é, Ọlọ́run náà ni ó máa jẹ́. Torí ẹ̀ náà ṣe ń pè ní kábíyèsí, ta ló fẹ́ bí? Ṣùgbọ́n Ọlọ́run dìde, ó gbà wọ́n lẹ̀. Tá bá wo Hẹ́rọ́dù, ó gé orí Jòhánù ní Baptist. John the Baptist was beheaded. Ṣé Ọlọ́run ò lágbára láti gbà lọ́wọ́ Hẹ́rọ́dù ni? Ó lè gbà lọ́wọ́ Hẹ́rọ́dù, ṣùgbọ́n ó wu Ọlọ́run kó fi Jòhánù sílẹ̀. Ọlọ́run ni, kò sẹ́ni tó lè bí. A gbọ́dọ̀ mọ̀ wípé àwọn ìgbà míì wà, Ọlọ́run á gbà wá. A wà lórí òótọ́, ó lè gbà wá, ó dẹ̀ lè má gbà wá. Ọlọ́run ni ó máa jẹ́. Nǹkan tó ṣe kókó ni ibi tí a ti fẹ́ lo ayérayé wa. Ayé yìí àti ayé tí ń bọ̀. Pátápátá ní ayé yìí, á lo 160 ọdún, 120 years, tàbí ká lo 70 plus. Àdúrà gbogbo wa nìyẹn. Ṣùgbọ́n gbogbo ẹ̀ wà lọ́wọ́ Ọlọ́run. Ibi tó jà jù ní ibi tá a ti fẹ́ lo ayérayé wa tí ò ní sí ikú mọ́. Ibi méjì ló wà: adágún iná tàbí òkun àyà Jésù. Tá bá wo Hẹ́rọ́dì kan náà yìí, ó mú James, ìkan nínú àwọn ọmọ ẹ̀yìn, Dẹ̀ pa á. Hẹ́rọ́dù kan náà yìí ló mú Pétérù, ṣùgbọ́n Ọlọ́run rán áńgẹ́lì láti gba Pétérù sílẹ̀. A lè rí yẹn kà ní Iṣẹ́ Àwọn Apọ́sítélì orí 16. Ọlọ́run ni ó máa jẹ́. Àwọn ọmọ Hébérù, agbógbó àwọn ọmọ Ọlọ́run, a gbọ́dọ̀ mọ̀ wípé Ọlọ́run ni, ní pé tá a bá gbàdúrà, Ọlọ́run lè gbọ́. Ṣùgbọ́n tó bá dàbẹ́ ni pé kò gbọ́, ó lè jẹ́ fún ire tiwa náà ni. A rí Stephen, wọ́n yẹn pa Stephen, ó kú. Ṣe ló dàbẹ́ ni pé ó kú ní kékeré? Ṣùgbọ́n Ọlọ́run mọ̀ọ́mọ̀ pé Stephen wálé kí ó lè jèrè ọkàn Pọ́ọ̀lù tó jẹ́ Sọ́ọ̀lù tẹ́lẹ̀, tó ń ṣe nínú bíni sí ìjọ Ọlọ́run. Fẹ́ kó yé wa wípé nígbà míì tá a bá gba mámúnì, tá a bá forí balẹ̀ fún un, Ọlọ́run lè gbà wá. Ọlọ́run dẹ̀ lè gbà, ó lè gba èṣù láyè, ó lè gba pé kí ìyà jẹ wá fún àwọn sáà kan. Ṣùgbọ́n á kọ sílẹ̀ wípé ọmọ Ọlọ́run ni wá, á forí balẹ̀ fún mámúnì. Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ nígbà tí ìdánwò tiwa náà bá dé, pé a ní forí balẹ̀ fún èrèkèrè. Tá a bá wo orílẹ̀-èdè Nàìjíríà lónìí, a rí wípé èrè mámúnì tó wà ní Nàìjíríà ní owó. Tó má ti fún ìpè yẹn, ìpè yẹn sì ń dún lójoojúmọ́ nígbàkúgbà. Ọ̀pọ̀lọpọ̀ ló ń forí balẹ̀. Báwo náà ṣe ń forí balẹ̀? Nǹkan tó bá gbà la ó fi fún un. A rí i pé ìtàjẹ̀sílẹ̀ ó pọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà nítorí pé a ti gbé mámónì, a ti sọ di Ọlọ́run. Gbàdúrà pé a ronú pìwàdà lónìí, a padà wálé.